Jonathan gan-an ló ba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ - Báyọ̀ Ọ̀nànúgà. Ní báyìí, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ti bẹnu àtẹ́ lu olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀jọ̀gbọ́n Goodluck Ebele Jonathan, pé òun gan ló ba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí jẹ́ tí gbogbo nǹkan fi dẹnu kọlẹ̀ pátápátá nítorí tí kò ní ìmọ̀ kíkún nípa ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí. Àtẹ̀jáde kan tí Báyọ̀ Ọ̀nànúgà, tí í ṣe agbẹnusọ fún ààrẹ Tinubu, fi síta láìpẹ́ yìí ló ti rọ Jonathan pé kó má ṣe dá a lábàá láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí àwọn kan ṣe ń tàn pé kó wáá díje lásìkò ìbò ọdún 2027. Kí Báyọ̀ Ọ̀nànúgà tó gba Jonathan níyànjú pé kó má díje dupò ààrẹ ló ti jẹ́ pé ọ̀jọ̀gbọ́n Jerry Gana, tóun náà ti fìgbà kan jẹ́ mínísítà lórílẹ̀-èdè yìí, ti ń sọ pé ó yẹ kí Jonathan wá díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027 nítorí tó kójú òṣùwọ̀n tó láti díje dupò náà. Ọ̀nànúgà ní àwọn ọmọ Nàìjíríà kò ní gbàgbé gbogbo bí Jonathan àti àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo ṣe ba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí jẹ́ fún nǹkan bíi ọdún 5 tán fi ṣèjọba ilẹ̀ Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún ló ti ṣàlàyé pé àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ni wọ́n ń ti Jonathan lẹ́yìn pé kó wáá díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí. Àwọn wọ̀nyí kan náà ni wọ́n tì lẹ́yìn lásìkò ìbò ọdún 2015, ṣùgbọ́n tí wọ́n padà lẹ́yìn rẹ̀ nígbà tó nílò wọn jùlọ. Ipò aburú tí orílẹ̀-èdè yìí wà lónìí nípa ètò ọrọ̀ ajé Jonathan ló kó wa sínú rẹ̀. Àwọn ọmọ orílẹ̀-èdè yìí kò ní gbàgbé àwọn ohun aburú tíjọba rẹ̀ ṣe lásìkò náà láéláé. Bí Jonathan bá fẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò ọdún 2027, ó lè ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ṣé òfin fààyè gbà pé kí wọ́n ṣe ìbúra fún un lẹ́ẹ̀kẹta ni? Ẹ̀rù kò bá ààrẹ Tinubu bí Jonathan bá lóun fẹ́ díje dupò, ṣùgbọ́n ohun tó dájú ṣáká ni pé ọkùnrin náà wà lára àwọn tí wọ́n kó orílẹ̀-èdè Nàìjíríà sínú wàhálà ńlá tí a wà báyìí.
Òṣùpá Aláròyé lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.